That's me. You're probably wondering how I ended up in this situation.
To the viewers all over the world. So I came out here. This is Lagos. Look around you. We are in Lagos. So I came here to get some baskets for my flower pots for my prayer room. And my spirit just told me to branch here, and I was pricing this thing. And I was actually speaking to the daughter. So when I came out again, I said, "Okay, I'm ready to pay." And the mom came and said, "Oh, the daughter went to get the other baskets." And I was like, I just wanted to feel, my spirit was to give her a word of prophecy. I said, I wanted to tell her, because I was telling the camera guy, I said, she's supposed to be in the ministry. She's supposed to be working for God, not doing this. Her ways would have prospered more than this. So he was looking at me and said, "Ah, Mama, how are you going to tell her?" So I now smiled. I said, "Where is she from?" And we got talking, and I said, "Ah, but the spirit told me that I should have a word for you." She said, "Am I a Christian?" I said, "Yes." She said, "Which church?" I said, "I'm from TB Joshua. You know, I came out of Synagogue Church. Prophet TB Joshua was my father." She said, what she said, I think you will need to hear from her directly, because what she said shocked me to my bones. So she may speak English.
I speak Yoruba, I speak English. I say I know Brother Tope, TB Joshua. We call him Brother Tope that time.
How many years ago?
Ah, fine, it's more than 35 years.
You're still a young girl.
Yes.
So you said you knew when my father in the Lord, Prophet TB Joshua, was started.
Yes.
And tell us, because what he used to tell us, so that people will know that people who knew him, who are not even, she's not a member of the church, but she knew him as a neighbor.
Yes.
And madam, explain yourself.
That time, the time that he starts, it was small room. He has a small room, two room. One room at the right side, the other room at the left side. But it's a little small room that by that time. A little room by that time. He put sand, that's beach sand. And by that time, he always fast. He not eat meat, not salt, just ordinary rice with oil. That's Groundnut oil.
Groundnut oil. Not palm oil. So he was on fasting always. And was he married then?
No.
He was not married. But he was living that life.
Yes. Even though she wants to marry them. But she always, this my sister will laugh at Baba Gbope. I want to follow Baba Gbope. She wants to marry her by that time.
Mama, how are you? Like you were saying, you said you afẹ́kẹ́ tún sọ Yorùbá, so àwọn tó Àwọn tó tó dùn lẹ́nu yín ní Yorùbá.
Nígbà yẹn.
So ẹ bá wa ṣàlàyé.
Nígbà tó wà, àwa náà wà ní sisi tó máa ṣe pépépépé káàkiri. Àwa ní à ìwọ tó yẹ kó gbà mí kó jẹ́ ìwà bó ṣe ń gbàwẹ̀ kó mọ kíní kíní sí yẹn. Gbàwẹ̀ ìjà náà ó máa lọ sí aginjù lọ gbàwẹ̀. Wọn ò ní jẹun, dry fasting. Wọn ò jẹ fún good 3 years.
Good 3 years. tẹ́tí mọ̀ wọ́n.
Yes, kò Jata, kò jẹ kíní, but rice ẹ̀ kò ní sí nǹkan kan bẹ̀, òróró Díẹ̀ ló máa sè, ló máa fi jẹ.
díẹ̀. Wọ́n dẹ̀ ń jẹ.
Bùrọ̀ Tọ́pẹ́, Bùrọ̀ Tọ́pẹ́ ni gbogbo wa máa ń wọ́n gbà tó wáyé mi tún ṣe ìgbà tí máa padà náà wá fi ti iná. Bùrọ̀ Tọ́pẹ́ ti kó kúrò bí wọ́n ti wà ní site kékeré yẹn kó tó di pé wọ́n Ra lágòdò.
Site. Ní Àgòdò.
Wọ́n á dé bá wọ́n ní ṣé wàá yẹn nìkan ní lọ́wọ́ bó ṣe máa bí ṣe kúrò lọ́dọ̀ immediately kí ní ẹ̀kọ́ wò kò change mind ní jẹ́ lọ báyìí.
Oh my God.
Nígbà yẹn wọ́n fi fẹ́ wọ́n fẹ́ fẹ́ ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi mọ̀ wọ́n ta ló máa wọ́n wà ó ta ló máa fẹ́ bàbá mi fẹ́.
Wow. So she's just narrating to us, for those of us who didn't hear, that for 3 good years she encountered Prophet TB Joshua. Not because she came for to seek him for any spiritual, but then she knew him as a neighbor to a friend of hers who she was dating at that time, a man. So that one told her that there's a young man here, you should come and consult with him. God is really using him. So then when they would come to the house, he said she would see him. He has a small room where he made like a prayer room. It was two rooms in a compound. And he was not married. That he was living one in a small room and he would use the other one as a prayer room, set up as a prayer room with beach sand, with everything. And he was living on dry, dry fasting. Like he would not, for 3 years, he was on just plain rice, no oil, no salt, no meat. So you can see when people begin to tell you, "Oh, the man is doing this, he's doing that." This is a lady that knew him when he started.
She's not a member of the church. Madam, are you a member of the church? Did you ever attend synagogue?
No.
You only knew him as what, brother?
Brother Tope.
And that was when she discovered that this man was going to be great. She said after the daddy would meet her, then as a young lady, daddy would say, "Ah, why don't you be serious with your life? You have a calling." Just exactly the same thing that came into my mind when I met her. And I said, I believe that this woman is a woman that has a calling of God. But anyway, God can still turn our wasted years to success. Nothing is too hard for him. So she said daddy gave her that same prophecy. And today, she's confirming that she knew this man and she knew how he started. So for those of us who are spreading different stupid stories that you don't know, this is a, you can, she's always here. Madam, tell us where you are so that people can come here and confirm with you. She said even her younger sister or her elder sister that was supposed to be, daddy would play with her and said, "Ah, it is you I will marry." And she would say, No, I can't marry this man, this Baba Gbopewa, this small young man that is living in one room."
Pastor, eh?
Nobody, did you imagine that he will become a great man today? Or did you even see any sign of greatness in him?
No.
A man living in one room.
One room is only two rooms. But that's the other small room is small room. The other one that is sleeping.
He now made it like a prayer room and slept in the other one. So you can see the humble beginning of our Father in the Lord. This one, nobody is setting it up. We just came here. Glory be to God.
Nice gan.
Báwo lẹ ṣe mọ̀ wọ́n gbà yẹn?
Through àbúrò mi gangan tó bá yín.
Wọ́n wá like ẹ̀gbọ́n mi, wọ́n náà fẹ́ fẹ́ wọn.
Pọ̀tígbà yẹn ẹ lè believe pé wọ́n lè great báyìí. Ká ní ẹ mọ̀ ní nǹkan.
Tẹ̀ wáyé mi. Oyè. Ẹgbẹ́ ìgbéde sùn ni o, ẹlẹ́gbẹ́ kan ni o. Wọ́n wò báyìí. Àwa ní kí n gbàgbẹ́, màá ní kùn. Nítorí àwọn máa ń gbàwẹ̀ kan white kìíní náà máa ń gbà. Ah, màá ní èmi fẹ́ jẹun o. Èmi fẹ́ jẹun o. Àhá ní tí wọ́n fẹ́ jẹun, má jẹun jẹ yẹn. Má jẹ́ nu.
Àwọn òde kí wọ́n ṣe wáyé, wọ́n kì í jẹ gàrí àtàkùn ọ̀tọ̀ máa jẹ. Wọ́n wá rí pé àbúrò mi, èmi àti ẹ̀ lájọ máa lọ sórí òkè sí i, yóò wá gbà kó tẹ̀lé wọn. Àwọn kẹ̀lẹ́ ọ̀hún máa ń tábà tí náà àwọn ẹ̀yà tó fẹ́ náà ìsìn ọ̀fẹ́ ata ló máa fẹ́ máa fẹ́.
Ẹ oníṣẹ́ ẹlẹ́gbẹ̀ẹ́.
Mo tẹ́ ẹ pẹ́ báyìí. Wọ́n lọ sókè. Tó máa fi gbọ́.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Àwọn náà yìí lọ gbà yẹn tá máa èmi kan máa ń gbọ́ wọn mo lọ sí church.
Wọ́n náà ti tó bàmú ní sàmán. Ó máa lé 35
Ó ti pẹ́ gan. Wọn
Ó ti pẹ́.
Yọ̀ọ̀la.
Ah, nígbà yẹn báyìí. Ah, rice. Wọ́n ní ká lọ jẹ́ǹta ní passage. Àwọn òdi má gbowó bíbá yìí torí tó bá ti lè gbàwẹ̀. Mi láìka wẹ̀. Mo tún wọ́yàn wá. Mo tún mú ọ̀gá mi wá nígbà tí ìtú ìṣiṣẹ́ ní NEPA. Mo tún mú ọ̀gá mi wá bá. Ó tún pray fún un. Ó wá dúpẹ́ fún mi. Arákùnrin wá o. Ó jíṣẹ́ fún mi. Wá o. Resign. Má lọ sí NEPA mọ́. Resign. Kò lọ dá iṣẹ́ ọwọ́ ẹ̀ dẹ́. Ó wá ti ń dá iṣẹ́ ọwọ́ ẹ̀ dẹ́, ó ti mẹ́kẹ̀. Ó wá ṣe ojú kòkòrò, ó ti fẹ́ resign. Ó ṣe dúró.
Tó ṣe kú nìyẹn.
Ó kú o.
So ká ló ṣe nǹkan tí man of God sọ.
Sọ kọ́kọ́ ní ṣe.
Ṣe.
Òun kan náà dẹ̀ ti pinnu pé kóun fi iṣẹ́ yẹn lẹ̀. Bọ̀ nígbà tí òun wá ní àtọ́ wá pè fún iṣẹ́ kan.
Líle ó ti
Líle wá ní kò lọ ṣe. Ó dà ó ti kó ní ó jábọ̀ ní kò
Jẹ́ kó ti resign.
Ó ní yẹn sọ pé kó má ṣe kó lọ wáṣẹ́ ara ẹ̀.
So gbogbo gbà tẹ́yìn mọ man of God TB Joshua gbà yẹn, wọ́n rí marry.
Àtọ́lá tọ́lù, àtọ́lá tọ́lù, ó slender. Ó dẹ̀ fine, ó hàn sí o. Ó fine wọn tí màá ní àtọ́lá tọ̀. Kò ṣe pé wọ́n sọ pé obìnrin báyìí làwọn fẹ́ fẹ́. Obìnrin báyìí wọ́n kọ̀ wá rí pé kìíní kan. Torí èmi náà rí Jambete Muslim gan. Wọ́n á ṣe òun láìpẹ́. Kìíní kan. Wọ́n wò báyìí. Kò sí nǹkan kan.
Ẹ̀yin náà wò pé báwo máa ṣe fẹ́ tó ń sun orí bẹ́ẹ̀dì ni. Ẹ sọ orúkọ yín fún wa.
Ah, Stella mo jẹ́. Òun ni. Ah, mi ṣe sá fún wọn nìyẹn. Nígbà tí wọ́n fi gbọ́.
God is great.
Irọ́ ni. Nígbà tí wọ́n ti wá grey, wọ́n ní ẹ́ẹ̀ máa débẹ̀. Mo sọ fún àbúrò mi, Làwa lọ, wọn kọ́kọ́ fẹ́ ní àwọn disciple wọn wá ní mílíkì ni èmi wá sì pé Tọ́pẹ́, Tọ́pẹ́, torí àwọn tí wọ́n ní pàpà Tọ́pẹ́, Tọ́pẹ́ kò wá fẹ́ kí wọn fẹ́ ká wọlé. Bó ṣe yọ ọdún báyìí láti ọ́fíìsì ẹ̀, wọ́n ní ká wọlé. Bó ṣe ní ká wọlé, àwọn àjòkó ó ti má rí o. Ó kọ̀ sọ fún àbúrò mi pé ṣé òun ẹ̀ má tẹ̀lé àǹtí ẹ̀ yìí ó padà bá àbúrò mi ṣe pinnu yẹn, ọkọ̀ lọ́ máa. Ṣùgbọ́n ọjọ́ tí mo wá tó wá lọ pẹ̀lú ọ̀rẹ́ mi, wọ́n á sọ pé mo nídìí kan, ó wá ní kí n padà wá, mo bá lọ. Yéè, mo ti kó lè promise mi ní nǹkan. Ó promise pé ó fẹ́ fún mi kan, mi ìṣe wa lọ mọ́. Kò sí bá ṣe lè sọ̀rọ̀ wà ní láíláí, ẹni tí mọ ìpìlẹ̀.
Gbogbo àwọn tẹ bá ń gbọ́ gbogbo àwọn stupid story tó ń sọ ń pa àwọn tó ní à ń lo oògùn, oògùn ló ń lò.
Mo máa ní kẹ́rọ ni o. Tó bá yẹ pé mi mọ̀, tó bá yẹ pé mi mọ̀ wọ́n, màá ní pé à, ṣùgbọ́n mo mọ̀ wọ́n mi láíláí. Àwẹ̀, àwẹ̀, à, mo bẹ́rí fún wọn, mo bẹ́rí fún wọn lè lọ sínú aginjù, wọ́n wà bẹ́ẹ̀, wọ́n máa gbàdúrà. Àwọn pẹ̀lú wọn ò bá ṣe lọ sórí, wọ́n wà nínú aginjù. Mo bẹ́rí fún wọn.
Ẹ ṣe gan ni. Ẹ mẹ́ṣọ̀ kankan.
Pé ìta pépépé yẹn ó wà láàyè.
So tẹ bá wá gbọ́ gbogbo nonsense táwọn èèyàn sọ sí irú ẹ̀yìn tẹ gbọ́ déédéé.
Ọ̀gbẹ́ ni ó gbàgbọ́. Nígbà pé ní ó sọ̀rọ̀ òdì sẹ́ni Ọlọ́run. Torí kọ́ tẹ̀mí ò rí, wọn ò lè sọ pé báyìí. You understand? Kọ́ tẹ̀mí ò rí.
Àbí bóyá ìgbà yẹn tẹ rí pé young man ni wọ́n tó ń ṣì ń gbà, bóyá eré àwọn obìnrin tó ń lọ tó ń lọ.
Kò sí. Kò sí ṣe kọ́ ní tó ní o. Kò sí ṣe kọ́ ní tó ní o. Ó kàn like mi, ó kàn ní pé ìlọ pèsè tí kìíní. Èmi ò wá dá lóhùn. Ṣé mo kó tó rí pé kò wò pé
Láì fúnrú èèyàn tó ní future yìí, ẹ rí future ń bẹ̀.